Wọ́n rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Gbàgede Ìmọ̀ TV. Ọgbọ́n bẹ, òye bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ bá mi pè Governor Ṣèyí Mákindé, ẹ bá mi pè wọ́n. Ìdí tí mo fi ní kẹ́ bá mi pè wọ́n ni pé wọ́n fojú di Sunday Igboho, wọ́n fi ojú wọ́n fi di Sunday Igboho. Bẹ́ẹ̀ ni wọ́n acknowledge Ìrù Ẹkùn. Àwọn ọmọ Yorùbá kan náà wà tó jẹ́ pé wọ́n acknowledge Ìrù Ẹkùn. Then most of àwọn Yorùbá tó ń takù Sunday Igboho yìí, mo fẹ́ bi wá léèrè, yàtọ̀ fún pé ẹ̀ ń bínú sí pọ́ńtẹ̀lé bàbá Tinubu, ẹ̀ṣẹ̀ kan tó wà special tí Ìgbòho ṣẹ̀yìn náà tó fi jẹ́ pé tẹ́lẹ̀ bá máa jáde fún á sọ̀rọ̀ sí i. Àti ẹ̀rí bàbá kan, ṣé Mufti Ìwó ni, tó ní kódà tó bá ku òun àti Sunday Igboho, òun á lù pa. Tó bá ku òun àti Sunday Igboho, òun á ṣe léṣe. Èmi ò mọ tọmọkùnrin mi mọ tó ṣe fún ẹnikẹ́ni tó fi di pé ọ̀pọ̀lọpọ̀ kórìíra ẹ̀. Propagandist lọ́tún, propagandist lósì ni wọ́n kàn jáde náà ṣe propaganda against ẹ̀. To me, I have not seen anything wrong in what this man has been doing so far. Ó possible fún Ìgbòho, ó possible fún kó lọ sílùú òyìnbó, kó lọ jókòó, kóun náà dẹ̀ máa gbádùn bí àwọn ọmọ Nàìjíríà kan tó sá sílùú òyìnbó tán lè wálé. Àgbà tí ìjínigbé ti bẹ̀rẹ̀, àwọn kan wà pé láéláé, ẹ bá ní kán ká lọ Nàìjíríà, wọn ní ṣọ́ọ̀ṣì pè fún yín ṣá. Ìgbòho dẹ̀ ṣàyà gbangba wà. Kódà nígbà tí wọ́n fi sí wanted list, ẹ̀hún kókó wá sí Nàìjíríà hùn, gbogbo tó ń gbọ́ tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà, tó ń ṣẹlẹ̀ sáwà Yorùbá, ó ń ka lára láì dẹ̀ ṣe kó fẹ́ gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Níwọ̀n bá tí ìwé ẹkùn bẹ̀rẹ̀ yìí, níwọ̀n bá tó bẹ̀rẹ̀ yìí, ṣe mọ̀ pọ́n ní branches káàkiri àti gbọ́n tó ti ṣe ọ̀dọ̀ àwọn kan fẹ́ bo ògùn ẹ̀ mọ́lẹ̀, wọn ò fẹ́ kó gba accolade yẹn. Ọ̀kíní kan yẹ kó yé gbogbo wa pé competition kan là ń ṣe, solution, permanent solution là ń wá sí insecurity tó ń dà wá Yorùbá láàmú. Ẹ wo fídíò tá a fi wọlé yẹn, bàbá Bánjí Akíntóyè lẹ́gbọ́ tó sọ̀rọ̀ ẹ̀, tó ń pe gbogbo àwọn ọmọ Yorùbá pátá pé kó ní kálukú kó lọ hàmdà rẹ̀ láti secure ara ẹ̀. Tí bàbá yẹn pé gbogbo wa pé kí gbogbo Yorùbá o, ẹ lọ secure ara yín. Wọ́n pè wọlé sí meeting tí àwọn Yorùbá YMCA àkínná Yorùbá movement ṣá tí wọ́n ń ṣe láti lè sensitize àwa Yorùbá lórí kí ló ń ṣẹlẹ̀. Ó dà pé Yorùbá Nation Development kìíní kan náà ń jẹ́. Tá a bá play fídíò yẹn, rí wọn bẹ́ẹ̀. Ìgbòho dẹ̀ dé, ó gbéra ẹ̀ wá. Yàtọ̀ fún ti family Pẹ̀kẹlẹ tí wọ́n gbà lẹ̀, irú ẹkùn tún ṣèmí bẹ́tẹ̀ ní gbọ́ ní ìmọ̀ wáì ní ìmọ̀ wáì lẹ́yìn àwọn tó jẹ́ irú ẹkùn members àtàwa Yorùbá kọ̀ọ̀kan tí Ìgbòho bá ti perform tàbí irú ẹkùn yẹn perform, ẹ̀ ní gbọ́ kọ̀ọ̀kan hàn ní sọ. Kódà mi gbọ́ nu news, kódà mi gbọ́ nu news. Is this a plot against Sunday Igboho àbí kí ni ká pè é? Ṣé gang up against ẹ̀ ní ká pè ní, Or people are deliberately doing that because they don't want the whole world to recognize him? Kò tí ì yé mi nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn tó gbé family Kakanfò, tó gbé family Pẹ̀kẹ́lẹ́, àgbàlọ́gbàgbọ́ ẹ̀, newspaper kan sọ pé kódà àwọn OPC members ní gbogbo wọn. Gani Adams ṣẹ̀ṣẹ̀ deny ẹ̀ ni pé kò sí tó jọ o, wọn kì í ṣe OPC member o, wọn ní OPC members ni wọn. Wọ́n ti ṣe láti ìgbọ̀pọ̀ ọmọ lẹ́yìn Sunday Igboho ó jíyàn bí àbúpáyàn. Kódà Ìgbòho tó lọ ran àwọn Yorùbá lọ́wọ́, ibì kan wà tán ti ń wọlé wọn káàkiri. Ìgbòho lọ síbẹ̀, wọ́n wá bàbá Ládọjà lọ, wọn bá bàbá Ládọjà, wọ́n pe bàbá yẹn lọ bá Ìgbòho, wọ́n lọ sọ́dọ̀ Ìgbòho, Ìgbòho tẹ̀lé wọn débẹ̀. Ìjọba ẹ̀yà ẹ̀gbọ́n ẹ̀ tẹ̀ wọlé ẹ̀, stop ẹ̀. Wọ́n dẹ̀ stop ẹ̀, dẹ̀ wọlé àwọn ènìyàn mọ́. Wọ́n jáde síta, wọ́n wá dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Ah, nínú news tó bá já burú kan ni ló tọ̀dọ̀ Ìgbòho wá, kí á gbogbo newspaper ti gbé kárí. Kí lè ṣe máa yẹn gbogbo àdótù ìmí ìrè o. Sunday Igboho's Ìrù Ẹkùn Security Network arrest two suspected kidnappers in Osun, rescues two victims. Ìmí ìlú tán tó ṣe yẹn lọ́sùn State. Operatives of the Ìrù Ẹkùn Security Network, founded by Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, have arrested two suspected kidnappers and rescued two abducted persons in Ora, Igbomina, Osun State. Wọ́n dárúkọ bẹ̀ full, bóyá Ọ̀rá ni, bóyá Ọ̀rá ni o, Ìgbómìnà lọ́ṣun State. Àwọn Fúlàní yẹn ti jẹ́ èèyàn méjì yẹn gbé. Ìrù Ẹkùn ló lọ rescue wọn. Kíní kan wá yà mí lẹ́nu pé ṣé bí Governor Ṣèyí Mákindé gbọ́ ṣá? Ṣé bí Governor Ṣèyí Mákindé gbọ́ ṣá pé Ìrù Ẹkùn táwọn fojú di òun ló ń ṣiṣẹ́ tẹ̀ ń gbọ́ yìí o? Ó di méjì o. Tàkọ́kọ́ òun ni family Pẹ̀kẹ́lẹ́, wọ́n fọwọ́ bo ògo yẹn mọ́lẹ̀, wọ́n lọ́lọ́pàá nìkan ló lọ rescue ẹ̀, joint task force ní no problem. Ìgbòho kúkú jáde wá sọ̀rọ̀ pé èmi ní kó máa ń mú, torí pé a ṣe competition, kì í ṣe kó fẹ́ gba gold medal díẹ̀, kì í ṣe Olympic kábà sọ pé òun ni wọ́n máa gbé mẹ́rin máa fún ní gold. Èyí tí gbogbo wa fẹ́ ni kí ilẹ̀ Yorùbá gba òmìnira. Ohun tí gbogbo wa fẹ́ ni pé kí ìlú wa kó ṣe é gbé, káwọn èèyàn sùn báyìí kí wọ́n dijú. Ohun tí gbogbo wa fẹ́ ní Fúlàní agbénipa tó ní dandan sẹ́ ó kù bí tá a máa gbà kí Ọlọ́run ṣàánú wa látọwọ́ wọn ká free. So kò sẹ́ni tó ń wá college kankan, kò sẹ́ni tó fẹ́ gba medal díẹ̀. Although n tí mò ń kà yìí, people might be asking, "Where's the video?" Ohun tá a ní kán máa ṣe lè Ìgbòho gbọ́, wọn ò ṣe fídíò fún wọn, kàn ya fọ́tò kẹ́ lè mọ̀ pé òótọ́ ni. Wọ́n dẹ̀ fún publicity tó pọ̀. Ó ti yé wa. Ohun tó yẹ kí gbogbo wa máa ṣe nìyẹn. Ohun tó yẹ kí gbogbo ohun tó kàn sìn, ohun tó kàn nísìn ó nìyẹn. Tẹ́tí confam eléyìí bandit ni wọ́n, kò ní ìdí bá ya fọ́tò ẹ̀, kò ní ìdí bá ń ṣe káwọn èèyàn lè gbà wá gbọ́. Kódà kò ní ìdí ká jẹ́ káwọn èèyàn gbọ́ mọ́ pàápàá. Silently ní ká máa ṣiṣẹ́ wá ń sìn. Ìgbà táwọn tí Ìgbòho lọ bẹ̀yẹn, ta ló gbọ́? Ìgbà tó ṣiṣẹ́ tó ṣe yẹn, ẹ ní ìrò pé fídíò yẹn wà anywhere, but picture yẹn wà, write up yẹn wà káàkiri. Mi ò wọ́n record fídíò yẹn. Níta dẹ̀ ní ká gbogbo Yorùbá tó yẹ ká máa ṣe ń sìn nìyẹn. Bẹ́ẹ̀ bá ti mú wọn, kò ní ìdí pẹ́ ìtàn kámẹ́rà, ẹ tètè fi wọ́n ránṣẹ́ sọ́gà ọlọ́pàá lọ́hùn ẹ ní headquarter lọ́hùn. Máa ṣe ó máa wù mí kó kí n tí mò ń sọ yìí kó yé àwọn èèyàn tó ń wò mí o.
Tí wọ́n bá tẹ́ bá ti mú wọn báyìí, ẹ tètè lọ fún wọn lọ́lọ́pàá lọ́wọ́ lọ́hùn. Ẹ bá ti rán wọn sọ́hùn, kò ní pẹ́ ẹ̀gbẹ́ àti ẹ̀ lè bá wọn lọ lágbára Ọlọ́hun. Ẹ bá ti mú wọn, ẹ yá tètè fi wọ́n ránṣẹ́ sọ́hùn. Mọ́tò wa tó máa gbé wọn lọ, ẹ yá fún wọn sí mọ́tò, yá yá máa lọ. Ẹ̀yìn á rí i pé tá a bá ń ṣe bẹ́ẹ̀, tá a jẹ́ kó di tajá tẹran débi pọ́lọ́pàá máa dé máa gbà wọ́n lọ́wọ́ wa, tó tún máa lọ fi wọ́n lẹ̀ lẹ́yìn, ẹ rí i pé wọ́n á dínkù. Nígbà bí 300 bá lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá lọ́hùn lẹ́nìí, tó dọ̀la tó mú bí 50 táwọn náà tún lọ, tó tún dọ̀tún la ìgbò báyà tó ta nọ́mbà wọn á dínkù. Wọ́n bá ti rí i pé àwọn ò rí lágbájá mọ́, àwọn tó àwọn ò máa rí wọn, àwọn ò máa rí wọn, ìròyìn àti ẹ̀ padà kàn bá wọn pé ó dà pé àwọn ará bíi wọ́n ti ń fi wọ́n ti ń fa àwọn ránṣẹ́ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá lọ́hùn o. Ìgbò báyà náà máa sá Nàìjíríà. Ṣé báwọn ìlú kan náà ti sá kó bọ́sẹ̀ ní tilẹ̀ Yorùbá yìí, publicity wá pọ̀. Ẹ bá ti mú wọn, kò nídìí fídíò. Bẹ́ẹ̀ bá fẹ́ káwọn èèyàn gbà ìwé ẹ̀kan lè ya fọ́tò wọn, jẹ́jẹ́ kọ́ sí write off. Àwọn bá máa kà kán lọ kà. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ tó máa bí pé níbo náà wá wà. Ẹ ti fi wọ́n ránṣẹ́ o, ẹ ti rán wọn ránṣẹ́ sọ́dọ̀ lọ́gàá ọ̀gá ọlọ́pàá, wọ́n ti wà lọ́dọ̀ Inspector General of Police tọ̀hún. Operatives of the Iru Ẹkùn Security Network founded by, okay. The operation followed intelligence report. Wọ́n ṣe ṣẹlẹ̀ rẹ o, wọ́n sọ fún wọn. The operation followed intelligence report that three residents of the community had been abducted by armed men and taken into a nearby forest. Wọ́n jí ẹni mẹ́ta gbé already. Wọ́n wá gbé wọn gbọ̀nà inú igbó. Ìrù Ẹkùn gbọ́ kíá. Ṣé mọ̀ pé branch by branch ni wọ́n ti wà káàkiri ìsìn? Wọ́n wà lógùn State. Ìrù Ẹkùn gbọ́ àti lógún ọ̀fẹ́ lọ́hùn, ó yá, wọ́n kọjá síbẹ̀. Acting on the information, operatives of the security outfit launched a search operation in the area and successfully tracked down the suspects. Ṣé ẹ rí kinní kan ni mo fẹ́ kó yé gbogbo wa? Gbogbo àwọn èèyàn fún Governor Mákindé ní excuse pé ẹ wọn mọ́mọ́ wọn máa fẹ́ fún Ìgbòho láyè torí ẹ̀rù ń bà wọ́n, tó bá lọ di gun duel, tó di gun exchange láàrin àwọn tí wọ́n kó àwọn ọmọ school yẹn pẹ̀lú àwọn Ìgbòho, àwọn tí Ìgbòho, wọ́n lè lọ pa gbogbo àwọn ọmọ school yẹn, ìbọn lè lọ bà wọ́n kán pa gbogbo wọn, wọn lè rí gbogbo wọn mú dé lọ́tọ̀. We have to understand one thing, that Sunday Igboho tẹ̀ ń wò yẹn kì í ṣe àkọ́kọ́ ọmọ tuntun, kì í ṣàkọ́pà àjẹrú ẹ̀. Àwọn méjì, àwọn mẹ́ta tí wọ́n rescue yìí, kí ló dé tí wọ́n pa wọ́n tán tán tí Fúlàní ò pa wọ́n? Wọ́n ṣàjọ yìnbọn síra wọn. Ẹ jẹ́ á máa kà á nìṣó. According to the team leader, the suspect confessed during preliminary interrogation to their involvement in the abduction. The operatives overpowered and arrested the suspect while rescuing two of the victims unarmed. Nígbà tí wọ́n rescue wọn, pẹ̀lú wọ́n ṣe jọ jìbọn fúnra wọn, jọ bára wọn jà tó irọ́, àwọn tí wọ́n gbé, tí wọ́n jí gbé, they are unarmed. Wọ́n rescue wọn. Efforts are currently ongoing to locate and secure the release of the third victim still believed to be in captivity. Wọ́n rán àwọn méjì gbà ní àwọn mẹ́ta. The suspect have since been handed over to the Nigerian Police Police Division Oke-Ila, Osun State, for further investigations and possible prosecution. Mo mọ Òkè Ìlà yìí, after Ìlá Ọ̀ràngún ló wà. Founder of the security outfit, Chief Sunday Adeyemo Igboho, commended the operatives for their professionalism and dedication. He reiterated that Iru Ekun was established to complement the effort of conventional security agencies through intelligence gathering, early warning system, and rapid response to security threats in communities. He also called on traditional rulers, community leaders, and residents to remain vigilant and continue to provide useful information that could assist security agencies in tackling criminal activities. The security outfit assured members of the public that effort to rescue the remaining victims are ongoing and that further updates will be provided as the operations progresses. Picture àwọn tí wọ́n mú, àwọn Fúlàní yẹn tí wọ́n mú, àwọn pictures wọn lẹ̀ ń wò yìí. Àwọn tí wọ́n gba àwọn méjì lọ́wọ́ wọn, wọ́n rí méjì mú, wọ́n ti rí méjì gbà sílẹ̀ náà, mẹ́ta wọ́n tí mọ ibi tí kẹta yẹn tí wọ́n gbé gbà mọ̀ pé nígbà tí wọ́n bá tọ́jú àwọn tí wọ́n mú yìí, ó ti yé wa ẹ̀ tó bá tọ́jú wọn, wọ́n á sọ ibi tí ẹnìkan tó kù wá. Wọ́n láwọn ti fi wọ́n ránṣẹ́ sí police station. Ṣe rí irú àwọn ẹ̀rín máa jẹ́ ìṣù báyìí, òun ló máa jẹ́ ká mọ̀ pé ṣé lóòótọ́ ní Ìgbòho ló ń ṣe, lóòótọ́ ló ní business ni, àbó fẹ́ fi ìwé ẹkùn pawó, àbó fẹ́ fi ṣiṣẹ́ lóòótọ́ lóòótọ́. Last week ó ṣe, àbínú week tó fẹ́ tán yìí ni ó ṣe ní tàbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀ o. Ó dà pé Saturday la gbọ́ tí mi bá ṣì ìmí ló tún ti ṣẹlẹ̀ yìí o. Ní the same ìlú ẹkùn náà tún ti lọ gba àwọn míì sílẹ̀. Gbogbo àwọn táwọn sọ pé fẹnu búkẹ́tì ni, fẹnu takáìtì ni, fẹnu sílẹ̀kùn ni, àwọn tó ń fẹnu sílẹ̀kùn, tó ń fẹnu wúgẹ́ẹ̀tì, what is the achievement? Gbọ́kànràn kan achieve àtẹ̀tún gbọ́ pàǹgọ́ náà jọmọ gbé ni. Gbọ́kànràn kan achieve, agbọ́ pé lé member wọn ló ń lọ jọmọ gbé, torí ẹnu wọn ló dùn sí fẹnu wúgẹ́ẹ̀tì, fẹnu já já pàìtì jẹnu gbé nìkan ẹ ó fò lọ, ó fò sí jáde nígbà tí àwọn kìíní dé, táwọn DSS dé, ó fò fence. Àwọn tó fẹnu wú nǹkan kan sẹ́, what has been the achievement? For your information, the way I'm looking at this write up, mi rò pé Ìgbòho lọ o. Ó dà pé àwọn branch ìlú ẹkùn yẹn tí wọ́n wà ní Ọ̀ṣun ni wọ́n lọ ṣiṣẹ́ yìí. If a single branch tí wọ́n bá lè lọ rescue, tán wọnú gbó lọ bá Fúlàní, tí wọ́n kó gbogbo àwọn Fúlàní ẹ̀, tán dẹ̀ gbà wọn méjì tán jí gbé, tán gbà lọ́wọ́ wọn, what about tí gbogbo àwọn branches yẹn bá wá sopọ̀, tí gbogbo wọn kọjá sínú igbó, kí làrò kò fẹ́ ṣẹlẹ̀? Kó jẹ́ pé àwọn branch wọn tó wà ní Ogun State, wọ́n ránṣẹ́ sáwọn branch tó wà ní Ọ̀yọ́ State, wọ́n parapọ̀ mọ́ ti Ọ̀ṣun State, wọ́n parapọ̀ mọ́ ti Èkìtì, wọ́n parapọ̀ mọ́ tó, torí gbogbo àwọn state ilẹ̀ Yorùbá ó ní àwọn branches ìlú ẹkùn ti wà. Gbogbo wọn dẹ̀ ni wọ́n ní commandant tí wọ́n ti yàn fún wọn. Tàbá gbọ́ pé ní ti ìṣẹ̀lẹ̀ l'Ógùn State ń sìn, tí wọ́n bá jẹ́ kí ìlú ẹkùn gbọ́, ìlú ẹkùn àlọ́ ọbẹ̀, wọ́n á dẹ̀ ṣàṣeyọrí bọ̀. But yet àwa ọmọ Yorùbá kọ̀ọ̀kan àtàwọn governors wa, wọn ò recognize Sunday Igboho, wọn ò recognize ìlú ẹkùn, torí pé ó ti jẹ́ pé direct from federal government and Ìgbòho fún rẹ̀ òun bá Tinubu ṣe. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló ń ṣe governor ṣe bẹ́ẹ̀ ni pé tí ẹ̀gùn bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe láńkáláńká ta lábẹ́ lọ. Èèyàn ní owó àjẹsára olọ́jọ́ wọnú ata ló ní kó mú wá ní àbẹ́kó. Èèyàn sọ fún yín pé òun wà capable, wọn lẹ́nìkan lóògùn, ó dé tán, ó lóun pé èèyàn 12, ó dẹ̀ délé, ó tẹ̀díyẹ 12 pa. Nítorí òṣojú wa, ṣé ti ilé òṣojú wa ni? Bẹ́ẹ̀ bá believe nínú Ìgbòho, ṣé gbogbo tó tẹ̀ ń ṣe within a space of one week, ẹ wo túta ti gbọ́ pé ó ti pa pẹ̀lú the same ìlú ẹkùn táwọn èèyàn castigate. Ó fẹ́ fi ìlú ẹkùn ṣe politics ni, wọ́n fẹ́ lò fún ẹgbẹ́ òṣèlú ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni, ẹ má fún wọn ní license, ẹ má fún wọn kinní kan, ó fẹ́ máa fi wọ́n jalè, ó fẹ́ máa fi wọ́n gbalẹ̀. Ṣé ilẹ̀ mélòó láti gbọ́ pọ́n ti gbà sí bókànràn yẹn lọ́tún lọ́sì? À ń gbọ́ pé wọ́n gba àwọn tán kidnap lẹ̀, à ń gbọ́ pé wọ́n kidnap àwọn tán. Kí lẹ̀ ní weapons tán lò? Ìbọn ṣakabùlà tí támọ̀tẹ́kùn gbé dání làwọn náà gbé dání. But gbogbo wa náà mọ̀ pé ọgbọ́n ju agbára lọ. Tí mo sọ yẹn yẹ kó ti yé wa. Ọgbọ́n Yorùbá ó ju agbára òyìnbó lọ. So àwọn náà mọ táwọn jọ tẹ́lẹ̀ ẹ̀kùn tó fi ń ṣe gbogbo ìtọ́sẹ́ lọ́dẹ.
Èèyàn bá yó ìgbọ́dọ̀ ẹ̀ níkun wà. Èèyàn mọ̀ kó kò ní kẹ́ ẹ mú kọ́. Ó tún sọ pé mi ní kí gọ́ọ̀mẹ̀ntì, mi ní kí anybody mú kọ́ bọ̀ wá o. All I need is kí Governor Ṣèyí Mákindé kàn fún mi láṣẹ pé ó yá. Èèyàn ọmọ tiẹ̀ máa kú, ọmọ máa là. Ẹ ṣàkọ̀ lọ́mọ pé ewu ọmọ Ìgbòho fẹ́ fọ́ǹpù ni, ó fẹ́ ṣe dáadáa ni. Why don't you let him try it first? Ó lójoojúmọ́ tóun bá ń jí báyìí sáyé, tóun sì ń gbọ́ pé àwọn ọmọ yẹn sì wà ń bẹ̀, ó lójoojúmọ́ ló máa ń ká òun lára. Nígbà tó mọ̀ pé tí ọ̀gẹ̀dẹ̀ ní kò tó nǹkan àyọ̀dà bẹ́ẹ̀, òkú kọ́ làwọn idiot kan jáde látòpìsì tán sọ kọ́bọ̀kànbọ̀ lẹ́nu pẹ̀lú wíńgẹ́tì ní ẹ̀jẹ̀ kẹ́ni kan ní àwọn èèyàn fẹ́ wọ́n fẹ́ ṣe pé ìpàjẹ́ta pẹ̀lú ọ̀rọ̀ máa yẹn ta play. They will just come out and be saying trash because of hatred and jealous. Governor Mákindé, èmi tó máa fàsìkò ìpè yìí ni o. Gbogbo àti rí tútí ìwé ẹkùn pánsìn ẹ̀ẹ́dẹ̀jọ́. Kò ń ṣe dandan kó jẹ́ àwọn nìkan náà máa lọ. Tẹ́ bá fẹ́ fún wọn ní trust, tẹ́ fẹ́ kó jẹ́ àwọn náà máa gba iye àtẹ̀yẹ yẹn, fine. Ẹ̀yìn àwọn security míì tẹ̀lé wọn bọ̀kọ́ nǹkan wà ní lead capacity kó lè ṣagbára tó fẹ́ sà. Ẹ̀yìn àwọn security míì tẹ̀lé wọn, kó jọ lọ́nú gbóyè kan lọ gbà àwọn ọmọ yẹn wá. Tó bá láwọn lágbára àti gbà wọ́n wá, give them trials. Otherwise, n tó wà lẹ́mìí tèmi tí mò ń rò láti torí lánàá, mo jókòó, mo rò títí pé why would Igboho be denied of going to that bush láti lọ gba ọmọ ẹ̀ wá? And one thing came to my mind. Ṣé mo kó ti pẹ́ tá a ti sọ pé wọ́n fi case àwọn ọmọ yẹn ṣòṣèlú? Kíní kan wá wá sẹ́nu mi lánàá pé ṣé wo mọ̀ pé they are all the oppositions now, they are enjoying this scenario because wọ́n ráyè enter Tinubu gan pẹ̀lú tó ṣẹlẹ̀. Àwọn tí ń tọ́ fẹ́ ṣe nínú wọn tẹ́lẹ̀ ti wà ń bẹ̀. They now started mobilizing people, shouting "Tinubu must go", shouting "Tinubu olè", shouting kìnnì kan oríṣiríṣi, because that has been their wish all the while. Ọlọ́run wá ṣeun, insecurity táwọn ìwádìí wọ́n kàn yà mú mọ́ra wọn ni. If not so, irú protest wo ni Sowore tó ṣe stage lánàá? Èèyàn mélòó ló wà lẹ́yìn ẹ̀? Ẹ wá sọ protest di yẹ̀yẹ́ èyí tó jẹ́ pé it's a means of letting the government know our grievances. Ẹ wá sọ di yẹ̀yẹ́, sọ di politics, torí pé VDM dé láti ibi tó travel lọ, èrò rẹpẹtẹ, thousands of people followed him. Sowore náà kó àwọn tiẹ̀ náà jáde, òun náà fẹ́ kanta ẹ̀. Ẹ wá sọ di politics. There is no concept, no scope, no reason for you people doing this. Tinubu must go, Tinubu is a thief, amabele náà sí Tinubu apààyàn, Tinubu mujẹmujẹ. Call the man names. Kó dá sí orúkọ tá ẹ pè tí ò bá lára mu. Barrister ó ní ẹ̀gbin ni mí, mánu ni mí, fertilizer ni mí, àkìtàn ni mí, gbogbo ẹ̀gbin ló bá mi lára mu. Ẹni bá ti jẹ president, people will abuse you. Even if you are the best, they will still abuse you. Ibrahim Traore tí gbogbo afọ́nlé káàkiri ayé, àwọn kan wà tó ṣe against ẹ̀ lábẹ́lẹ̀. Inú wọn lè rí tán plan kúkú oríṣiríṣiríṣi because they just want him out. The same thing is happening here. Gbogbo àwọn táwọn ní street touches tẹ̀lé yẹn, they were all sponsored. Wọ́n ti fún wọn ní nǹkan kan because people are hungry. They knew. Ṣùgbọ́n náà ló jẹ́ kí Fúlàní kan bọ́ sórí TikTok, ó lóun ṣe give away. Ó ti mọ̀ pé bí ń pọnmọ Nàìjíríà, ó ti mọ̀ pé bínà ni wá, ó ti mọ̀ pé we have no concept. The reason of our existence gan kò yọ pọ̀lọpọ̀ mọ́. They thought it's all about food. Wọ́n bá sá ti jẹun, ti tán, ọmọ ti fún lọ́rọ̀. Ó ṣe give away, owó èpè, owó ẹkún, ó wá ṣe give away lé lórí. Later ládẹ̀ torí kan tó ní wọ́n fóònù 100,000, ṣùgbọ́n ti fóònù lẹ́nìí yẹn sìn, wọ́n ní wọ́n fẹ́ fi gba gbogbo dèndé ẹran lọ́wọ́ òun báyìí. Ló sọ kékeré lórí social media. Yes, so Sunday Igboho, ìyẹn nìkan kọ́ ló ṣe o. Àwọn kan wà tí wọ́n ń wó ilé wọn. Mi ì mọ details ilé tó ń wó yẹn, mi ì mọ̀ kan tó dé bọ̀ṣàdédé la rí wọn lórí social media tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ìgbòho pé Ìgbòho ṣe ń wo, kí ló ṣe wọn náà. Pẹ́lọpẹ́ Ìgbòho ni ò jẹ́ kí wọ́n bá wọn, kí wọ́n ba ilé àwọn, kí wọ́n wọlé àwọn mọ́. Àwọn wo ló ń wọlé? Mi ò mọ̀. Àwọn wo ni wọ́n wọlé wọn? I wouldn't know. Ìlú wo ni? Kò sí details síbẹ̀, but I saw it. Ẹ jẹ́ ká wò náà kí n tó sọ̀rọ̀ sí.
Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó fi àánú rẹ̀ kó wa jọ, Ọlọ́run tí ó fi ìbínú rẹ̀ tú wa ká. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Bí ó ṣe dàbí pé ogun yìí pọ̀, tí wàhálà yìí pọ̀ tó, Ọlọ́run tó sì tún mú wa jẹrí, adúpẹ́ lọ́dọ̀ rẹ̀ o. Àwa fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn fún àánú tí wọ́n ṣe fún wa lórí ilé wa tí wọ́n ń wó ní àdúgbò wa ní Mọ́lárèrè Ìdíròkò. Ilé wa tí wọ́n ń wó, gbàtà dé ilé bàbá táwa mọ bí a ṣe fẹ́ wọlé, àwa lọ́dọ̀ ọmọ wọn, Olóyè Sunday Igboho, àwọn la lọ sunkún báyìí pé tó a lọ sunkún bá wọn pé tó bàbá wa Olúbàdàn ní kí wọ́n jọ wọ́n tẹ̀lé wa lọ bí wọ́n gbé ń wọlé wa. Ìgbà débẹ̀, Olóyè Sunday Igboho ní ha wọ́n ń wọlé ńbàdàn pé bàbá ní wọ́n gbọ́dọ̀ wọlé kankan mọ́. Wọ́n sì tẹ̀lé wa níjẹta, wọ́n tẹ̀lé wa dé àdúgbò wa bí tí wọ́n wá, wọ́n sì bá wọn tí wọ́n ń wọlé ńbẹ̀ náà. Ibẹ̀ wọ́n ti pàṣẹ fún wa pé ibi tí wọ́n wọlé dé ni wọ́n dá dúró, wọ́n gbọ́dọ̀ wó nǹkan kan mọ́. Láti ìjẹrin náà, wọn ò wọlé kankan ní ọ̀dọ̀ wa mọ́. Adúpẹ́ lọ́wọ́ wọn o. Bàbá wa, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o. Ẹ̀mí yóò kú o, Ọlọ́run jẹ́ àríyé pẹ́ o. Ilẹ̀ Ìbàdàn ò ní dàrú o, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́ o. Gbogbo bí rúkèrúdò ti ń bẹ lórílẹ̀-èdè, Ọlọ́run bá ṣẹ́gun rẹ̀ o. Adúpẹ́ lọ́wọ́ bàbá Olúbàdàn, ẹ pẹ́ fún wa o. Ẹ ṣé o, yòó ní jẹ́ yín, kò ní jẹ́ àwọn ọmọ tiyín náà o. Àti ẹ fẹ́ fọwọ́ lágbára lójú tí ẹ bá dá wọn lẹ́kùn, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Wọn ò wọlé wa láti jẹrin, àìsàn mọ́lẹ̀ àwa ara lẹ̀ ń bí ni o. Láti jẹrin náà wọn ò wọlé wa mọ́ o. Adúpẹ́, ẹ ṣé o. Gbogbo etí ẹ ti wó ní, gbogbo etí ẹ ti wó náà nìyí. Ààrẹ náà, adúpẹ́ o, bàbá wa Ààrẹ Bọ́lá Tinubu, ẹ ṣé o. Ariwo wa tọ́dọ́dọ̀ yín tẹ́ ẹ sì jẹ́ wọ́n bá gbégbèsè lórí rẹ̀, adúpẹ́ o. Nǹkan yóò ní bàjẹ́ o. Ọlọ́run jẹ́ látúbọ̀tán dáadáa o. Lálá haúlá wàlá kùwátà ìlà abẹ́là àlè. Orúkọ mi ní Aliru Akabi Hamzat láti Mọ́lárèrè Ìdí Ìrókò ní Ìfẹsowápọ̀ ní Mọ́níyà Akínyẹlé Local Government. N tó ṣẹlẹ̀ ládùúgbò wa ni pé láti bí oṣù 2 láti lè sùn forí lé sùkà mọ́ tí wọ́n ti gbá gbó wálẹ̀ bá a pé wọ́n ó wo ilé wa. Àwàdà là ń pè á lọ kóòtù, ìyàtọ̀ náà là ní gbogbo ilẹ̀ yìí. A lọ ọ̀dọ̀ lọ́ọ̀yà wọn bí ọdún 3 sẹ́yìn pé a fẹ́ ṣe negotiation, gbà pé àwa ara lẹ̀ ni. Lọ́ọ̀yà wọn yarí fún wa pé kò sí ń tọ́jọ́ negotiation o, páwọn ò sí negotiation, ká lọ gbélé kù ní a ti kọ́lé títí títí tó fi àdọ́dún yìí mọ̀. Láti bí oṣù 2 sẹ́yìn ní ẹsẹ̀ báyìí láti wá wà lórí ẹ̀. Ilé wa wọ́n ti kọ́, a ti ń gbé bẹ́ẹ̀. Dákun, ẹ má jẹ́ di ẹni tí wọ́n máa sùn ta. Mo ní àwọn ọ̀tàlẹ̀ fún 6 million, àtúnláwọn ₦3 million lọ. A ti bẹ̀rẹ̀ sí sanwó s'account ìyá, òun 200, òun 500, òun 150, òun 300, àti ń sanwó. Àyíbá ṣe tún gbé katapila dé níjẹ̀ẹ́dógún Sátidé, wọ́n ti tún bẹ̀rẹ̀ sí wọlé. A bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀bẹ́ẹ̀, dákun, ẹ má wọlé. Kódà ilé tí wọ́n wó ládùúgbò wa yìí bíi 43 ilé ni wọ́n ti wó kanlẹ̀ náà tí wọ́n ti ń gbé, èyí tí mo ti gbé mọ́kàn sáà ń wo gbogbo ẹni. Kódà lára àwọn tí wọ́n wó ilé wọn gan, Saheed dà, àwọn ti wọlé délé gan náà, wọ́n fẹ́ ọkọ̀ láti ó kò wá ní wọ́n wọlé rẹ̀ àbí.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ bàbá wo Olúbàdàn tó jẹ́ pé má bá wa dẹ́kun wàhálà tó ń ṣẹlẹ̀. Èmi, orúkọ tèmi Saheed, mo kọ́kọ́ ralẹ̀ sí Ìdíròkò Mọ́lárèrè nìbàdàn. Owó fún ìyá yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àánú mi, nítorí pé ó kọ̀la tí mo fẹ́ kó wánú ilé mi, mo dẹ̀ ti ń sanwó tán ní kí n máa ká máa san lórí ilẹ̀ yìí ní owó lé. Ẹ jọ̀ọ́, àlẹ́ nìkan kẹ́ ṣàánú mi, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbà wá. Owó orú, owó aláta tí wọ́n ń dá fún wa lọ́tùn lósì.
Dayọ̀.
Dayọ̀, ìgbà tí mo dé ilé, mo wà níbi iṣẹ́ náà ni mo rí i pé wọ́n wó ilé mi lọ, àtòrí mo sì ti sanwó èrògà Àbọ̀lọ́rẹ́ tí ìyá rán wá, tí ìyá Justice Adékẹ́mi rán wá ni mo ti sanwó fún tó gbórúkọ rẹ̀ wá. Mo tún ṣe rí i pé mo tún sanwó náà, ó tún wọlé mi sí náà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ẹ jọ̀ọ́, mo rà ní o, mo ra lẹ̀ ní o, mo ra lẹ̀, mo sì níwèé mi lọ́wọ́ àti submit agreement tán ní á submit wọlé mọ́ mi lórí o. Ilé mi nílé lórí mọ́ àtẹrù mi gbogbo ẹ̀. Bàbá sì ti wọlé táwọn tún ní jákẹ́rù wa. Àwọn náà ni wọ́n á ṣe kí lórúkọ rẹ̀, wọ́n á gbọ́, wọ́n á tú páànù, wọ́n máa wọn bólà wá, gbogbo páànù àti irin àtẹrù gbogbo ẹ̀ ni wọ́n á kó lọ. Ẹjọ́ o.
Ó kọjá bẹ́ẹ̀ o. Olóyè Sunday Igboho, ẹ ṣé o. Olóyè Sunday Igboho, ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, bàbá wa, dúpẹ́ o.
A dúpẹ́ o. Lóò bẹ́ẹ̀ tí ń rà ní ó ń bẹ́ẹ̀.
Ẹ gbọ́. Àfáà kan jáde, àfáà yẹn sọ ṣe rí fídíò yìí, mo ń ṣe láti lè jẹ́ kí àwa tí à ń bú Ìgbòho pé kẹlúwúgẹ ẹnu dájú, ká lè mọ ta ní Ìgbòho gan, ká lè mọ̀ báwa Yorùbá ní ewé ńlẹ̀ à ń fọwọ́ kómi. Tó bá wù wá ká fọwọ́ ara wa sọ Ìgbòho nù, bá dẹ̀ wù wá ká embrace ẹ̀, ká encourage ẹ̀, ká jẹ́ kó lo irú ẹkùn yẹn láti bá wa fi achieve nǹkan tá a achieve tẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá. Àfáà yẹn sòdodo ọ̀rọ̀, kódà ó pe Ṣèyí Mákindé tí mò ń ṣe. Àfáà yẹn ṣe, ó pe Governor Ṣèyí Mákindé pé ẹ gbà Ìgbòho láyè kó tiẹ̀ lọ. Èèyàn lówó ò gbowó, èèyàn lówó ò béèrè kankan lọ́wọ́ yín. All the need is Ìgbòho, ó yà fún ẹ láyè. Kò nídìí ká ní confidence inú ẹ̀ka tó ṣe bẹ́ẹ̀. There is no arms in trial lóyìnbó sọ. Let Ṣèyí Mákindé allow this man. Nǹkan tí mo sọ làáfàá yẹn náà sọ nú fídíò yẹn. Ibi tá a ti rí àáfàá kan tó ti sọ pé máa lè ní olóṣà ní kinní kan láì tí rí àáfàá mi torí ẹ̀ pé tó ní làákàyè, tó mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ́yìí. Mùsùlùmí wà náà, àwọn tó gbé, àwọn tó náwó lé wọn tí wọ́n sọ̀rọ̀ yìí, ẹ ti mọ̀ pé pure Muslim ní gbogbo wọn. Ṣé Ìgbòho wá wo kí ní ẹ̀sìn tẹ̀sìn kó tó máa react? He doesn't care lórí ọ̀rọ̀ ẹ̀sìn, is careless. He doesn't care, he doesn't bloody care. Ẹ̀sìn tó bá wù kó sìn kò kàn. Sọmọ Yorùbá ṣáà ni ẹ, ó dẹ̀ ní ìdìrànlọ́wọ́ àgbèjà ẹ̀, and that is how it's supposed to be. Ẹ jẹ́ gbọ́n tá a fà yẹn sọ.
Fèsì wọn kó n sọ bẹ́ẹ̀ n ti ń ṣẹlẹ̀ yìí, a lè rí kọ́ńkà lóòótọ́. Sunday Igboho nìkan ò lè dá ṣe, ṣùgbọ́n tá a bá kún, tẹ́lifọ̀dì bá kún, tá a gbọ́ ọ̀rọ̀ Kírísítẹ́nì, Mùsùlùmí, oníṣẹ̀ṣe, tá a gbé lẹ̀, tá a parapọ̀, ogun tí ń jà wá ìwọ̀lá. Ìdìde Sunday Igboho pé òun fẹ́ lọ kojú wọn, tó tún ní kó má lọ, wọ́n fẹ́ máa sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Èèyàn mú nǹkan tó fẹ́ fi kojú nǹkan dání, ẹ tún criticize ẹ̀, ẹ̀yin ò lè lọ, ẹ tún criticize ẹ̀, ẹ fẹ́ gbọ́lá fún oògùn. Kò sẹ́ni tí ó mọ̀ pé Ọlọ́run dóògùn lọ. Ó kálukú ló ní ìṣèlú àti ìdàlú rẹ̀. Níbi tá a wà yìí, ọ̀rọ̀ ti di pé n tó bá kàn tá a lè fi conquer kìíní yìí ní ká lò. Anything tí wọ́n ti lè fi conquer kan tẹ́yọ̀ fi nísìnyí kọ́ fi conquer ẹ̀kú wá tù ní. Ọ̀nà Ìlọrin ò dáa síbàdàn lásìkò yìí, wọ́n wà ń bẹ̀, wọn ò dẹ̀ sá wọn wọ̀ láwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn náà lu àyà níní ni. Mi ò sọ báyìí ti pé oògùn àbí oògùn kọ́ làwọn fẹ́ lò. Ntọ́lọ́run dá tó dá sórí ilẹ̀ ayé, ntọ́ dìbà kan tó fẹ́ fi kojú Boko Haram àbí kojú bandits, tí ó bá ti mú wọn, agbára Ọlọ́run ni. Nǹkan gbogbo nǹkan mọ̀sánú imma min hajari aw min shajari aw min hadidi aw min al-ma'i. Gbogbo nǹkan láyé kò lè kọjá igi, èèpẹ̀, òkúta, omi. Gbogbo àwọn kan tá a wí, ta ló dà bẹ́ẹ̀ bá di pọ̀ tó láyà tí fi kojú bandits, kìí ṣe nǹkan tí ò dá ilá àbítẹ́ni ń bá lọ ń forí kalẹ̀ fún nǹkan yẹn pé mo kí ọ láàárọ̀ ìwọ kíní yóò tí ò kí Ọlọ́run tó dà bẹ́ẹ̀ náà fún mi ní kíní kan kékeré sí tí kò fi níran mi, ẹ̀mí ó gbà ọ́ bá mú o. Ọlọ́bẹ̀ yẹn ò dà tó bá kíyàn mú ó dà. Gbogbo àwọn ọmọ tán wọ́n bẹ́ẹ̀ nísìn bẹ́ẹ̀ fún mi ní nǹkan pé kí n dì í pé kí n fi sára pé ìbò fi níran mi ń gbà lọ́wọ́ rẹ o, kí n fi ṣe ẹ̀mí kú o láyé. Àwọn ọmọ mi bẹ́ẹ̀ lé o àtìyàwó mi o, tí wọ́n fi lè kú tálọ́ mọ̀ tó wọn. Àwọn ọmọ tán kó ní Ògbómọ̀ṣọ́ yẹn, àti pásítọ̀ àtàfà Ṣé bó ṣe wá dà ń Sunday Igboho, ìjọba ẹ fún un ní priority kó wọgbó lọ, kó lọ kó wọn wá. Ọba lè máa náà lẹ́yìn gan pé àfẹ́yìn náà gbẹ̀yìn sára ńgbà o. Ọ̀tọ̀láyé Alukurani, Ọlọ́run ló ní ọ̀rọ̀ rẹ̀ ní à ń kà á ní n tó sọ fún wa ní ń fún wa ń làbárí ànábì àtàwọn tán ti lọ ṣáájú rẹ̀ ní nígbà ń fún wa lófin bẹ́ẹ̀ pé ẹ kírun, ọ̀rọ̀ Ọlọ́run ni wọn ò ní á lọ fi ja ogun. Ìtọ́lọ́run ní á ń palẹ̀ mọ́ fógun ìtàn àná bí idà bí ọfà ni kìí sàsìkò yìí mọ́. Bọ́ǹbù sínú Kùránì o, ìdí wọn fi ṣe tí bọ́ǹbù tàsìkò yà fẹ́ rí ni báwo kó tó dún o ti lọ tẹ́ ń bá rí èmi ó gbà o. Ẹ sọ fún wọn, ẹ má kìrìsìtì Sunday Igboho mọ́. Mi wàá sọ̀rọ̀ kan Sunday Igboho ń bì ẹnu pé ká má gbé sórí pé wọ́n fẹ́ fèsì Islam, pé torí pé wọ́n àwọn tán kìrìsìtì Sunday Igboho yẹn, àwọn míì nu wọn, wọ́n kẹ́ ń sọ pé àwọn ẹlẹ́bọ ń kó ọmọ ogun jọ láti fi fèsì Islam, torí wọ́n ń gbọ́ táwọn ọmọ ẹlẹ́bọ kan sọ̀rọ̀ lórí nẹ́ẹ̀tì pé ẹ máa lọ wọnú mọ́sáàsì, ẹ máa sun wọn ná, ẹ máa tú láàánú lórí wọn, ẹ máa nà wọn, ẹ máa dẹ́rù ẹ̀wà dandan. Àwa gan àmà ọba ń gbọ́ old lamb tie tọ́ba mú ẹ ọmọ mọ̀kẹ́ láàánú ìyàwó ẹni àlè bọ̀ wèrè tó ní lórí kò tó tiwa. À ń fi ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ ni. Tó bá di pé wọ́n náà wọ̀n nígboro kò tó bẹ́ẹ̀, ẹ má dán wò pé ẹni ẹ máa nàfà kan àbẹ́ na ẹni tí ń kírun kan. Ní táwọn èèyàn ń kírísàsì sí ni pé wọ́n rò pé ẹ̀ ń pèpè ọmọ ogun àwọn ẹlẹ́bọjọ́ tó máa lọ fèsì mùsùlùmí. Ní táwọn tí wọ́n ti jẹ́ yẹn, èmi ò sọ bá ti kẹ́ ẹ mọ kírísàsì ẹ o. Tí Sunday Igboho bá lóun lè fèsì wọn kó n so ń bẹ́ẹ̀. Ní tí ń ṣẹlẹ̀ yìí a lè rí kọ́ńkà lóòótọ́. Sunday Igboho nìkan ò lè dá ṣe, ṣùgbọ́n tá a bá kún, táyì bá kún, tá a gbọ́ ọ̀rọ̀ Kírísítẹ́nì, mùsùlùmí, oníṣẹ̀ṣe, tá a gbé lẹ̀, tá a parapọ̀, ogun tí ń jà wá ìwọ̀ láàárín ẹ̀.
Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ lọ́gbọ́n, nǹkan kan náà ni. Ọ̀rọ̀ aṣíèrè nìkan ló máa ń yàtọ̀. Ọ̀rọ̀ lọ́gbọ́n, nǹkan kan náà ló máa ń jẹ́. Ọ̀rọ̀ aṣíèrè nìkan ló máa ń yàtọ̀. Ẹ̀gbọ́n nǹkan tá a fà yẹn sọ, ṣe rí pọ́rọ̀ yẹn dọ́gba, ọ̀rọ̀ yẹn dọ́gba. Àwa Yorùbá, a need láti mọ̀ kí la fẹ́ gan. Ẹ lè jẹ́ kí n sáré wọ̀n àwọn skit makers. Then àwa náà tá a jẹ́ òbí, mo ti gbàgbé yẹn, mo ti fẹ́ sọ tipẹ́, ẹnìkan kan ti pè mí pé kí n sọ̀rọ̀ sí. Àwa tá a jẹ́ òbí, a mọ̀ pé tá a bá ti gbọ́ nǹkan kan ṣẹlẹ̀ o, kìíní kan o, a máa máa sáré panic. Ẹ má jẹ́ ká sáré pa. Àwọn fídíò míì wà táwọn èèyàn jẹ́ àtọ́nṣe àkiri tó jọ pé ordinary skit ni play. Àìmọye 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 àwọn tí mo ti educate tó máa ṣe àwọn fídíò yẹn sí mi, tí màá sọ fún wọn pé ìmí máa jẹ́ AI, ìmí máa jẹ́ skit táwọn ní short short videos yẹn tó fi ṣeré tiwọn, tó fi lè make owó either Facebook or YouTube. Content tó wá ń lò jù nísìn, content bọ́ content kidnapping ni. Wọ́n á ṣe fídíò míì, ẹ̀rù á ti ba àwọn èèyàn wíwá tí wọ́n ṣe Fúlàní tòótọ́ tòótọ́, àwọn ní skit lásán tó kàn fi ṣe play ni. Wọ́n ṣe kan tí mo gbọ́ nínú rédíò tó jẹ́ pé kódà tíṣà kúnú ẹ̀, tí gbogbo àwọn ọmọ school bá fence jáde, tíṣà kọ́ ọmọ lọ́wọ́ tó gbọ́ báyìí, ó kọ̀ bá orí fence jáde ni. Whereas àwọn oní skit náà lọ school, ní school lọ ṣiṣẹ́ náà lọ ṣe skit. So ẹ̀yin òbí, tẹ́wọ́ ọmọ tó ti kọ́ wọn bí kan, ẹ jẹ́ ká tiẹ̀ sì kọ́ ṣe sùúrù náà, ká má ti jẹ́ ká hypertension pa wá, ká má ti jẹ́ ká hypertension pa wá, ká ṣe sùúrù. Ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Kí ni tíṣà yìí ṣe ní àárọ̀ yìí? Ètò kó jìnnìjìnnì bá ọkàn gbogbo bàbá bàbá àti ọkàn ìyá ìyá, tí àìmọye àwọn student tí wọ́n wound, tí wọ́n fara pa, àìmọye tíṣà náà wọ́n fi ara pa, tí wọ́n fi ara pa ní school náà. Kí ni tíṣà yìí ṣe? Mr Sop Sodipe ó múra ní ìta nínú compound school kan ló ti múra o. Ó lọ múra níta, ó múra bí àwọn bandit ló múra níta pẹ̀lú àwọn boys ẹgbẹ́. Wọ́n múra bí àwọn bandit.
Wọ́n dẹ̀ wa mọ́tò, wọ́n wà wọnú compound Ìjàyè Òjòkòrò Junior High School. Wọ́n wà wọnú ẹ̀. Nígbà tó máa wà wọnú ẹ̀, wọ́n hàn bẹ́ bọ́ ṣe bẹ́ bọ́ọ̀lẹ̀ bá gbèsè la nǹkan mọ́lẹ̀ nìyẹn. Táwọn ọmọ school ṣe rọ pé ee, Boko Haram rè, everybody ṣe kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí ya dànù. Bí tíṣà ṣe ń sáré, bẹ́ẹ̀ làwọn ọmọ school náà sáré, kálukú ń sáré àsálà. Tíṣà school fò fence, àmọ́ school náà fò fence. Àmọ́ school, àìmọye ló farapa nínú wọn. Àwọn tíṣà náà, àìmọye ló farapa nínú wọn. Irú eléyìí kò yẹ kó lè máa ṣẹlẹ̀ nínú school. Ìgbà tó mọ̀ pé o fẹ́ ṣe prank, irú prank tó fẹ́ ṣe, o fẹ́ ṣe prank Boko Haram, prank Boko Haram tó fẹ́ ṣe yẹn, inú school kọ́ ló yẹ kẹ́ ti wá practice ẹ̀. Ẹ fẹ́ ṣe irú kan bẹ́ẹ̀ yẹn ni, ẹ múra nínú school gangan gan káwọn ọmọ school rí yín gbà tẹ́ ẹ múra. Ẹ wá múra níta, ìta ni wọ́n ti lọ́ọ́ múra exactly bí àwọn Boko Haram gangan ṣe máa ń múra. Òun náà ni Mr SOP Ṣódípẹ̀, bẹ́ẹ̀ ló ṣe múra pẹ̀lú àwọn boys tó kó lọ́wọ́, tí wọ́n wa mọ́tò, wọ́n wa mọ́tò wọnú compound Ìjàyè Òjòkòrò Junior High School. Tó wọ́n ti pẹ́ wá sílẹ̀kùn mọ́tò, bẹ̀rẹ̀ sí drag mọ́tò ní mọ́tò gbúrúgbúrú. Wọ́n sílẹ̀kùn mọ́tò, bẹ̀rẹ̀ sí gbàgbàgbà, wọ́n lagi mọ́lẹ̀, la gbogbo ẹ̀ mọ́lẹ̀. Táwọn tíṣà àríwọ́n táwọn bẹ̀rẹ̀ sí sáré pé Boko Haram ní kankankan. Àwọn school náà gbé kálukú bẹ̀rẹ̀ sí sá àsálà fún ẹ̀mí ara ẹ̀. Àwa tá a jẹ́ òbí, ọkàn wa gan ò balẹ̀, ọkàn wa gan ò balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ó ti wound bẹ̀tì. Mo dúpẹ́ lọ́wọ́ lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run bá pé ọmọ tèmi ò farapa o, bẹ̀tì ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n fi ara pa. Bẹ́ẹ̀ kan náà dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ wọ́n fara pa, torí pé kí ni, inú compound yìí, school mẹ́ta, school mẹ́ta ló wà ní compound kan náà, tí Mr SOP Ṣódípẹ̀ tó dẹ̀ da school mẹ́tẹ̀ẹ̀ta yìí tó sì dàrú, both junior school and secondary school, both junior school and senior school. Ó dẹ̀ da school mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó dàrú láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo gbọ́ pé ọwọ́ àwọn ọlọ́pàá Òjòkòrò, ọwọ́ wọn ti tẹ Mr SOP Ṣódípẹ̀, ọwọ́ wọn ti tẹ Mr SOP Ṣódípẹ̀. But kí wọ́n má bàa tẹ case yìí mọ́lẹ̀ ní ibẹ̀, because case yìí kì í ṣe case kékeré. Mr SOP Ṣódípẹ̀, nǹkan tó mean tó fi wá ṣerú kan bẹ́ẹ̀ yẹn nínú ọgbà school, tó kó àwọn boys dání tí wọ́n múra bíi Boko Haram, tí wọ́n fi wọnú ọgbà school, tí wọ́n da school rú, tó gbé àwọn school sáré, kálukú rẹ̀ sí sá lọ, tí wọ́n fi ara pa. Ṣé ó fẹ́ invite àwọn Boko Haram wá sínú school ni, àbó tí gbàbọ̀dì lọ́dọ̀ àwọn Boko Haram? Torí èyí tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, òun la ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Tọ̀yọ́ State, Ọ̀yọ́ State, tó ṣẹlẹ̀ lọ́yọ́ State, wọn ò tí ì rí àwọn school yẹn gbà, wọn ò tí ì rí àwọn school yẹn gbà ní Ọ̀yọ́ State. Now, ìwọ tó wá ṣerú ẹ̀ ní Ìjàyè Òjòkòrò Junior Secondary School, tó tún wá ṣerú ẹ̀, Mr SOP Ṣódípẹ̀, ẹ jọ̀ọ́ government, ẹ bá wa ṣiṣẹ́ lórí tíṣà yìí, ẹ bá wa ṣiṣẹ́ lórí tíṣà yìí àti gbogbo àwọn boys tó kó lẹ́yìn wá sínú ọgbà school yẹn, because ọ̀pọ̀lọpọ̀ àwa òbí, ọkàn wa ò balẹ̀. Ọmọ tèmi ò wound o, but àìmọye ọmọ ló wound ní school lẹ́nìí láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wound ní school láàárọ̀ yìí. Ọ̀pẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bó ṣe wound ní school láàárọ̀ yìí, bẹ́ẹ̀ náà ni àwọn tíṣà náà tún wound. Principal school, òun náà tún wound ní nǹkan tí Mr SOP Ṣódípẹ̀ tó dá sílẹ̀ ní school ní àárọ̀ yìí ní Ìjàyè Òjòkòrò Junior Secondary School ní Òjòkòrò LCDA Local Government. A gbọ́ pé tíṣà yìí, ó ti wà ní ọwọ́ ọlọ́pàá, but kí wọ́n má fi tíṣà yìí sílẹ̀ pẹ̀lú gbogbo àwọn boys tó jọ ṣiṣẹ́ yẹn, kí wọ́n fi wọ́n jẹ́ òfin, kí wọ́n fi wọ́n jẹ́ òfin. Tó bá fẹ́ gbé Boko Haram wọlé, tó bá fẹ́ gbé Boko Haram wọlé, kí wọ́n fi wọ́n jẹ́ òfin, kí wọ́n fi wọ́n jẹ́ òfin, torí ẹ tó ṣe irú kaba yìí, ó lè kó gbogbo Boko Haram, ó lè gbé wọnú school. So èyí ni a pé kí a sọ ní etí ìjọba. Your Excellency, Your Excellency Babájídé Sanwó-Olú, ẹ jọ̀ọ́, bá a ṣiṣẹ́ lórí tíṣà yìí, Mr SOP Ṣódípẹ̀ ní Ìjàyè Òjòkòrò Junior Secondary School ní LCDA Local Government, Ìjàyè Òjòkòrò LCDA Local Government, Ìjàyè Òjòkòrò. Òun náà ni school yìí wà, òun ni school yìí wà. School tí mo ń sọ̀rọ̀ ẹ̀ yìí pé Junior Òjòkòrò Junior Secondary School Òjòkòrò Junior Secondary School òun nìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Mr Sop Sodipe, Mr Sop Sodipe, òun lẹni tó múra bíi Boko Haram láti ta, tí àwọn boys ẹgbẹ́ náà táwọn náà dẹ̀ múra bíi Boko Haram, tí wọ́n ya wọnú school pẹ̀lú mọ́tò tó wá da school rú, tí gbogbo ọmọ school tó mo ń sọ̀rọ̀ nísìnyí. Tẹ́ bá yàn yàn lọ sí school, ìwọ̀nba àwọn ọmọ péréte, àwọn ọmọ táwọn òbí wọn ò tí ì lọ mú wọn ní school, ìwọ̀nba àwọn ló máa kù ní school ẹ̀ máa bá ń bẹ̀. Ọkàn tíṣà náà ò balẹ̀, ọkàn gbogbo everybody wọn ò balẹ̀. A gbọ́ pé wọ́n ti mú bẹ̀tì kán má ṣe ọ̀rọ̀ yẹn ní yọ̀bọ̀kẹ́, kí wọ́n mú débi tí imú ẹ̀ tí a ti dánrin. So eléyìí láti ká sọ ká fi jẹ́ ká fi tẹ́ sí ìjọba, kíjọba kan gbọ́ sí etí. Àkọ́kọ́ náà, gateman tó wà níbi ló wà lẹ́nu gate tó ṣí gate fún wọn, òun náà, òun fún ara ẹ̀ gan, ó yẹ kó jẹ nínú ìyà yẹn. Gateman tó ṣí gate fún wọn, ó sáàrí wọn gbà tí wọ́n fi wọlé. Gateman yẹn, ó yẹ kó òun náà, ó yẹ kó jẹ nínú ìyà yẹn.
Ìkànlẹ̀ gbọ́ yẹn o, ìkànlẹ̀ wò yẹn, àbí eléyìí tẹ̀tọ́ wá burú jù bẹ́ẹ̀ lọ, torí pé fídíò eléyìí máa wò live. Wọ́n lọ mú ọmọbìnrin kékeré kan, wọ́n wá mú ìbọn toy, wọ́n wá gbé sí lórí. Ìyẹn náà ṣe, "Mr President, please help us, release us," kìíní kan kìíní kan. Wọ́n dẹ̀ wọṣọ, wọ́n wọṣọ bíi bandit lóòótọ́, tí wọ́n gbé wọn sínú mọ́tò tó ń ṣe gbogbo ẹ̀. Kẹ́nìkan tó wá sọ̀rọ̀ pé this is rubbish, this is no more content. Àwọn kan ò dákọ̀ mọ̀, wọ́n á ní yẹn sì wọ́n á tó máa panic, ẹlòmíì máa la hypertension gbà tó jábí amọ́ dáadáa ni ẹ̀tún jáwó yẹn náà.
Bola Ahmed Tinubu, please help us. Please, we are over 40 students here and a teacher. Please, they are going to unalive us. Please help us. Please, I beg you, please come to our rescue.
Irú fídíò tẹ́ni yìí ṣe yìí nísìn, táwọn èèyàn kan bá tún gbé, àwọn abiyamọ tí ara tètè máa ń ta, tó bá tún wò bí wọ́n ṣe na ìbọn sí ọmọ yìí lórí, ìṣọwọ́ tẹ́lòmíì máa tún fi sọ̀rọ̀, ẹ mọ̀, inú máa tún bí ẹlòmíì gbà, ẹ má ṣìgbà, ẹ má ṣàwò. Ẹ wo bí wọ́n ṣe kó bọn bo ọmọ kékeré yẹn. Tẹ́lòmíì bá rí, ọ máa rò bóyá lára àwọn ọmọ tí wọ́n gbé lọ ni. Wọn ò ní mọ̀ pé content ni ẹni yìí ṣe, wọn ò ní mọ̀ pé ó fi ṣe fídíò ni. Ẹ jẹ́ ká mọ irú fídíò tá a máa ṣe ní àsìkò yìí. Ẹjọ́ tí torí tọlọ́run, ẹlòmíì ó ní hypertension lára, tó bá rí irú fídíò yìí, ó lè dákú sínú ilé pé à, Ọlọ́run, àwọn ọmọ ọlọ́mọ. Ẹlòmíì níbi tó ti ń pariwo yé à yé à, nǹkan míì lè ṣe tó bá rí irú fídíò yìí. Ẹ jẹ́ ká mọ irú fídíò tá a máa máa ṣe ní àsìkò tá a wà yìí. Nǹkan tó ń gbomi jẹ́ lójú wa, ẹ̀dùn ọkàn wa, ẹ má yẹ ká fi rẹ́rìn. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ jáde. Irú èmi yìí náà, mo ní videos tí mo ṣe kalẹ̀ tí mo lè post, but due to nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ok, ṣebí àwọn ìyá àwọn tí wọ́n máa máa wo àwọn iṣẹ́ tá à ń post, àwọn ọmọ wọn ni wọ́n kó yìí, àwọn ọmọ wọn ló wà nínú igbó yìí náà. Tá bá ní kó kàn wá, ó lè kan ẹni tó kàn wá náà. So ó ti kàn wá náà in one way or the other. Tá bá sọ pé kò lè ṣẹlẹ̀ sí wa, tó bá ṣẹlẹ̀ sáwọn family tá mọ̀ ńkọ́? Ẹ jẹ́ kí gbogbo wa kájọ sowọ́pọ̀, kájọ gbárùkù tí kí gbogbo wa bọ́ sórí ayélujára, ká bẹ̀rẹ̀ sí pariwo. Ẹ̀yin náà imagine, wọ́n gbé àwọn kan láàrin ọ̀sẹ̀ kan, wọ́n ti rí wọn. Wọ́n ti gbé àwọn kan for the past 3 weeks, wọ́n ì sì rí wọn. Èmi ò ní kéèyàn kan máa ṣe fídíò tàbí kó máa ṣe content tàbí kó máa ṣe skit tó bá wọn. Kálukú ló mọ bó ṣe ń live life ẹ̀, ṣùgbọ́n nǹkan tó ń ká wa lára, tó ń ta wa lára, ẹ má yẹ ká fi ṣeré, ẹ má fi ṣe fídíò mọ́. Irú fídíò yìí ó léwu, ó léwu fún òbí mi. Tó bá rí, ayé ẹ̀ máa tún já, ó lè dàkú, ó lè ṣubú lulẹ̀, èmi lè dọ̀ hospital kóró bóyá.
Ṣé ẹ ti gbọ́? Ẹni mélòó lẹ fẹ́ convince wípé fídíò tẹ̀yìn yẹn wọ́n ṣí ẹ̀ sí mi ni o? Ó dẹ̀ ní caption títọ̀ ń kọ sí ní fídíò tẹ̀yìn wò yìí. Bàbá gbàgede ṣe ní kó lórí burúkú ní Tinubu yẹn ṣá, ṣe ní kó kíní kan kíní kan ṣá, tìtara tìtara ìyá yẹn fi sọ̀rọ̀. Èmi kàn tẹ̀ tí kọ́ gbọ́ra mi gbà ń kọ́ wo fídíò yẹn kí tó wá get pa irọ́, stage play láì lè ṣe stage play. Gbogbo ọ̀rọ̀ tí máa yẹn sọ kò sí rọ́ńbẹ́. Káwa náà má fọwọ́ ara wa fa wàhálà síra wa lọ́rùn lẹ́ Yorùbá. Ẹ má pa àwọn èèyàn kíkú tó dé. Ẹ bá wa prevail lórí àwọn tí wọ́n jẹ́ aláṣẹ kí wọ́n recognize Ìgbòho. Èmi ò bẹ́ o, mi ò ṣe pé bẹ́ẹ̀ Ìgbòho ràn mí iṣẹ́ o, pé mi kàn ń wò pé a lè lè wélẹ̀ ká máa fọwọ́ kó mi alẹ́ ní lè bá wa ṣe lẹ̀. Àwọn ọmọ yìí ń pẹ́ ń bẹ̀ yẹn, wọ́n ń pẹ́ wà ń bẹ̀ ẹ̀. Ìrètí pípẹ́ máa ń fẹ́ràn rẹ̀ sí ọkàn o. Ọlọ́mọ ìkéṣù lọ mínísítà sáwọn Fúlàní yẹn nínú ìjọ kan pé àwọn ìtí pẹ́ lógún. Ọlọ́run ò ní jẹ́ ká rí o, Ọlọ́run má jẹ́ ká rí o.
Bá pẹ́ ní orí ìgbẹ́, kéṣekéṣe lè báyọ̀ bẹ́ẹ̀ o. Tèmi nìyẹn o, láyọ̀.
Ẹnu tí wọ́n ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Láti gbóhùn sáfẹ́fẹ́, láti.